Mo gba wèrè lọ́jà fi ó wèrè di méjì gbẹ̀gẹ́dẹ́ gbiná o. Wèrè méjì.
Báńkì ẹ máa dá mi lọ. Àyíkẹ́ wá do kí ni?
Sinimá yìí ga alágàjù sinimá fíìmù tó ní gbé jáde.
Gbàwèrè wọ gbàwèrè lọ́jà fi wọ́n yáyáyá. Wèrè dùn owó kò ṣe bí lọ́mọ. Sanyẹ̀rì tí wọ́n rán ní sí ọmọ tẹ̀rù ló fi jẹ́. Ṣètò ewúrẹ́ lélẹ̀ àbítọ́ sanyẹ̀rì. Olókùn sòkò abidogun kéèpẹ̀ Mr. Latin aláyàbí àgbà kí ló dé. Olóhùn lórí gbé ayọ̀ ń gbà. Ẹrù ẹlẹ́rù ogun ológun wèrè di méjì ẹrù bá kan. Sinimá ti tún wèrè méjì. Ẹ̀yà kẹwò kájọ kọ́mọ. Yẹ́rẹ́ ní àrídàkìtì. Wèrè méjì ni ó ti nù jù. Another fantastic story written by Ronke Amusan. Produced by Bolaji Amusan, Mr. Latin Tampan President. Directed by Ṣọlá Oyèdélé. Starring Bolaji Amusan, Mr. Latin. Wálé Akóredé Òkúnnù. Ọláníyì Àfọ̀njá Sanyẹ̀rì. Ṣọlá Kòsọ́kọ́. Victoria Ajíbọ́lá. Ìdòwú Adẹ́nẹ́kan. Ọ̀pẹ̀bẹ̀. Fẹ́mi Òbímọ́dẹ́dẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun wẹ̀rẹ̀ méjì. Action packed movie ní suspense inú ẹ̀ yí bọ́bọ́. Ó ti jáde. Ẹ tètè lọ́ọ́ láti yí báyìí o.
Ẹni tó fẹ́ owó kan súnmọ́ bí sinimá tuntun. Owó ìwòrán, owó ìwòrán, mo pè ọ́. Sinimá tuntun tó kọ́ ni lọ́gbọ́n. Látọwọ́ Jùmọ̀kẹ́ Ṣọ́lárin. Owó tí ń sọ àgbà di èwe. Owó tí ń sọ èwe di àgbàlagbà. Jẹ́ níyà lọ́wọ́, má jẹ́ níyà lọ́rùn. Kí níyà lọ́wọ́ pé ọ̀ràn níṣẹ́. Ajé ògógó nísọ̀, filé mi ṣe bùgbé. Ìyà ní jẹ́ta ni mo rí. Owó ló ń jẹ́ mo bá ọ tán. Bàbá ta lè ṣẹ́wò kan bọ́ síbi kò wí. Orí mi dákun ó má jẹ́ ń jìyà. Ìyà kì í ṣe omi ọbẹ̀. Kìràkìtà mi kò má ṣe já sásán. Kí má ṣe dàbí ejò tó kọjá lórí àpáta. Kí má wáyé asán. Owó owó mo bẹ̀ ọ́.
Àmín màmí.
Ojú ò ní tiẹ̀ o, kò ṣẹ́ òkú ọrọ̀ ajé.
Àmín màmí.
Ká bímọ ẹyọ kan kó wúlò, òun ló ṣe pàtàkì, yàtọ̀ sí kéèyàn bímọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ kó má wúlò lọ. Ṣé o rí pé bó ṣe jẹ́ ẹyọ kan lọ́wọ́ mi, ó wúlò fún mi. Ìwọ láàárọ̀ mo wúlò fún ẹ lágbára Ọlọ́run, àmọ́ Ọlọ́run ò ní jẹ́ oríru tèmi yìí o.
Àmín màmí. Ah, màmí, èwo lẹ tí wọ́n ń sọ yìí?
Ọ̀rọ̀ mo ń sọ.
Màmí, àfi ká gba kádàrá ni o. Gbogbo ohun tọ́lọ́run bá ti dá má gbada fún yàn, kó gbà bẹ́ẹ̀ ni o, màmí. Ṣùgbọ́n nínú eléyìí tá a wà yìí, mo mọ̀ pa máa làlùyọ.
Àmín.
Ẹ dẹ̀ máa jẹun mi pẹ́pẹ́.
Àmín, àmín, mi ò wá ní wá ẹtì.
Àmín màmí.
Lágbára Ọlọ́run máa bẹ́ẹ̀ jìnnà.
Àmín màmí.
Omi kelo lélẹ̀?
Mẹ́rin la sanwó ẹ̀, ṣùgbọ́n ìkẹta rèé màmí.
Ìkẹta, ó kẹyọ kan síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan yìí náà ti. Tá bá ti kó òde, ká lọ ṣiṣẹ́ ilé bàbá ìpè ẹwọ kóòtù. Ó mọ̀ pé bàbá dáadáa ni.
Ẹ kúṣẹ́ mà.
Ó jàre ìyá mi.
Yes ma. Màmá, màmá onílé ní tẹ bá ṣe tán, wọ́n ní kẹ́ yọjú sáwọn.
Ṣé ò sí?
Rárá, kò lè, àmọ́ dáadáa náà ni.
Ó dà, máa yọjú sí wọn.
Ẹ kúṣẹ́.
Máa yọjú sí wọn.
Ẹ rà mà, ẹ kú iṣẹ́ mà.
Ah, ó jàre bàbá mi.
Ẹ káàsàárọ̀.
Àwa nìyẹn.
Màmá, mo fẹ́ pè yín sákìyèsí kan ni o. Àkíyèsí yẹn, àwọn aráalé wọ́n ń complain, wọ́n ní ẹ máa ń pẹ́ kẹ́ tó dé, wọ́n ní ẹ máa ti ń jẹ́ kóòrùn yọ kí ẹ tó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. So gẹ́gẹ́ bí ẹ̀yin dẹ̀ ní alásàlátù ní ọmọ ìyájọ́ ni wá, èmi ṣe ní kí n sọ fún yín, ẹ̀yin náà ẹ tètè máa dé, ẹ tètè máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà jọ láàánú bí lára yín nìyẹn.
Sallallahu alaihi wasallam.
Ṣé rí bí n bá ní kí n máa fọlẹ̀ láàárọ̀ kùtùkùtù, Oníkálukú wọn máa lọ bí ọjà wọn, ẹni tó máa lọ bí iṣẹ́ máa lọ bí iṣẹ́, wọ́n máa wẹ̀. Ìyẹn lèmi náà ṣe wò wípé nígbà tán bá ṣe gbogbo wọ̀nyẹn tán lọ tán, kí n dé kí n fọlẹ̀. Ìgbà tán máa fi ti bí ọjà àti ibi iṣẹ́ dé, wọ́n á lè bá gbogbo ẹ̀ ní mímọ́ tónítóní. Ìyẹn ni tí n bá ṣe bẹ́ẹ̀ yẹn, tí n bá wá láàárọ̀ kùtùkùtù tí mo fọ̀ tó tún lọ tí mo ń ṣe ló máa di iṣẹ́ ọ̀nà méjì. Èmi ò dẹ̀ ní fẹ́ kán rí dọ̀tí rárá. Òun ni.
Ẹ̀rí yẹn náà sọ, ẹ̀rí yẹn náà sọ, ẹ̀yin náà ṣáà tètè máa ṣiṣẹ́ wọn. Ẹ ṣáà máa make sure pé kẹ́ máa rí.
Ẹ ṣé, ẹ ṣé o.
Màmá, mo ní fi rán yín létí wòlímọ̀ tá a sọ, ṣé ẹ gbàgbé?
Mi ìgbàgbé.
Ẹ fi sọ́kàn.
Màá wá.
Ẹ ṣeun gan.
Màá wá. Ọlọ́run á fún mi lókun àtagbára, màá wá.
Màámi, ṣé ẹ ti ṣe tán?
Ẹ mo ti fọ́ tán, mo ti tán.
Ẹ torí màmá tó ń dẹja lẹ́yìn yẹn, ó tún ti fẹ́ máa dẹja. Màámi, ẹ já lọ. Màámi, ẹ máa bọ̀.
Ike yìí, mo fẹ́ mú kejì.
Màámi, ó yá.
Gbogbo alámọ̀kọ́ tá a wá ṣe mí bá. Àwa ṣí hòtẹ́ẹ̀lì dáàdi wa. Àwa ṣí ilé abo. Àwa ṣí ibi tó ti máa rún everybody. Tẹ bá wo ẹni pé wẹ́dà ikú. Ṣé rí bàbá ìyá aṣíwájú gbogbo wa ni? Àwọn ló ń ṣe fáwa. Tí o bá bá ẹkún délé, ọmọ rẹ́rìn jáde. Gbogbo nǹkan táwa jẹ́ lè ní ọ̀wọ́n ni. Gbogbo àwọn tá a dúró yìí gan, àwọn ló ń ṣe fún everybody.
I want you to take that back.
Okay.
O ti ń personalize the celebration yẹn. Àbí kí ló ní mo wí?
Orí sọ, inú ẹ̀ ló dùn jù. Tí inú èèyàn bá dùn.
Mo lè agree.
Inú èèyàn kì í dùn kí nǹkan èèyàn pé méjì Kí èèyàn pamọ́ra.
Ká pamọ́ra. Bẹ́ẹ̀ni.
I will say again.
Inú ẹ̀ ló dùn jù.
Inú wa ò dùn sí.
Bẹ́ẹ̀ni.
Inú ta ló wá fẹ́ dùn sí?
Ó yà mí lẹ́nu.
Aṣíwájú, I will say again, congratulations. Inú èèyàn ò ní dùn kan pamọ́ra.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kò yí sì kéèyàn gbérù nǹkan ńlá báyìí lẹ̀. Àmọ́ ká tó gé ribbon yìí, á wù mí pé ká fi orúkọ aṣíwájú gé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n abo ló gbọ́dọ̀ gé e. Torí pé kí ni abo ló ní ilé.
You are correct. Abo la máa rún níbi
Abo la máa rún.
Ẹgbẹ́ kí ni ẹ wá fún sùn.
Orí yẹn sọ, orí yẹn sọ. Orí yẹn sọ. Ọmọ náà yé kébù.
Ó yẹ, ó yẹ, ẹ̀rí gbogbo dídán dì.
On that note, a máa fi pípe orúkọ aṣíwájú láti bẹ̀rẹ̀, a máa fi ṣe. Ẹ máa pè é bí mo ṣe ń pè. A S S I
I W
W A J
J
U.
Pẹ̀lú òjò yìí gan. Congratulations. Pẹ̀lú òjò yìí. Everything. Ọmọ ọgbẹ́ rẹ̀ pass. Aṣọ ìgbéga. Mo ti fẹ́ sí ẹ̀rọ ní àti àjọba wa. Okay. Okay. Owó ló sọnù sí ní báyẹn gbogbo. Ajé lélẹ́yìí o. Ajé lélẹ́yìí o. Ajé lélẹ́yìí.
Baby o, má gọ̀ ọ́, mo láwọn babaláyé kan tó ṣe wọlé, wọ́n ṣá prapra, kò yẹ, ó ní àwọn ilẹ̀, ṣó ti yẹ.
Irọ́ ni o, ẹ̀yin girls, wọ́n ní business ti wọlé, I mean, ṣé tó ta lẹ́nu.
Oh yeah. Sense on the oh my God, oh my God. And the ladies that want stars, some of them are gangster. Baby, why you shoot me? Come me first, come me first, oh, come me first, oh.
It says on the beat, they specified.
Oh, sister, sister, what's your name, ma? Excuse me, ma. You look familiar. Are you Kalista, Angelina, Carolina? You look familiar. Sister, sister, what's your name, ma? Excuse me, ma. You look familiar. Give me your number. Are you Anita, Carolina, Angelina? Carry back with your fine face, it's your real face. No go carry last, carry back with your fine face. It's your real face. You no go carry last. I'm a king and a queen, just like you, just like you. I'm a prince and a princess, just like you, just like you. Come here, emperor, I need an empress girl, just like you, just like you. I'm a god and a goddess, just like you, just like you. 'Cause I got it all. I can give you all that you pray for in a second. I got it all. I can give it.
Mo ti fẹ́ lọ síbi àríyá, mo ń lọ patí nìyẹn.
Olúwa ṣeun.
Mo tiẹ̀ ti bá yín mú owó yín sílẹ̀. Àbí kí n kú mú? Ṣé kí n kú mu lọ?
Ah, ẹ má mú lọ mọ́. Ẹ má ẹ mú lọ náà, ẹ fún mi. Ẹ ṣe.
Olúwa ló ṣe.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá nà náà, ẹ máa dá padà fún mi, máa gbà. Ah, ó ti lé o. Ó lé mẹ́ta.
Mo mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ pásìkò ọdún la wà. So gbogbo nǹkan tá à ń ṣe, mo fi ṣọdún fún yín ni. Ẹ̀yin àwọn ọmọ yín kẹ́ lọ wá nǹkan fi rà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́, Ọlọ́run ló lọ́pẹ́.
Kìsàmí kó má ṣe já sásán, kí má ṣe dàbí ejò tó kọjá lórí àpáta, kí má wáyé asán. Ọwọ́ ọmọ bẹ̀ ọ́ yá. Má jẹ́ ń jìyà kí n tó jọrọ̀ láyé. Torí
Wọ́n á ní kí n mú ẹ̀dìyẹ fún yín, ẹbẹ̀ mo ti ń lé yín bọ̀, mi ò bá yín ni.
Bàbá ẹ̀dìyẹ wọ kóòtù náà ní o fún aládìyẹ. Á dáa fún wọn, ojú òní tí wọ náà.
Ohun gbogbo tó dára kọ́ ni yóò lérè. Ohun gbogbo tó lérè kọ́ ló ń gbé ní ró. Mo fẹ́ ra lé ayé gbé olọ́run.
Pé aṣọ tó kẹ́yìn ṣẹ́gun náà pè ní jẹ̀pẹ́. Ibi ò ní fẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn kan kó ṣẹlẹ̀ sí mi bí, and of course àti manage several hotels, ṣùgbọ́n torí pẹ̀yìn wá ṣiṣẹ́ ń bí, ó lè lọ wàrà sack letter fáwa. Mi ò dẹ̀ ní fẹ́ dẹ́rù tèmi dání kí n máa fẹ́ dẹ́rù ẹlẹ́rù mọ́ tèmi. It's not possible anywhere. Ẹ jọ̀ọ́, ẹ já fọgbọ́n sí gan-an o, torí kò easy láti lówó. Ẹ ó possible kí n máa wọ̀rọ̀ mi ẹ bó ń sound harsh. Management ló jẹ mí lógún o, torí tó lówó bá kó owó jọ, tó bá ṣe hòtẹ́ẹ̀lì, káwọn ẹlòmíì wá máa benefit ń bẹ̀ máa ní, torí tó lówó bá ti lówó lọ́wọ́, tálákà gan ò jẹun. So màá fẹ́ ká watch ẹ̀, diligence, faithfulness, ó wà so vital gan. Anyway, tí ẹ bá wà diligent, kò important sáwà, because táwọn staff wa tó kù bá ti wà diligent, kò káyé. But tẹ́yìn náà bá ti mú owó wọlé, tẹ́ mú owó hòtẹ́ẹ̀lì wa, àwa náà máa máa ráyè láti maintain hotel. Kọ́ tá à ń sọ nìyẹn o. Ẹ jọ̀ọ́, jẹ́ ká watch ara wa, ká mọ̀ kan tá à ń ṣe, a máa máa rówó pa o.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ok, àkóyìn wá bí kẹ́ wá pawó fún wa ni, ṣùgbọ́n a túmọ̀ náà pé bẹ́ẹ̀ tí ń pa owó, ẹ tún lè bá bí jẹ́ o, torí bẹ́ẹ̀ ṣe ń kó wọn káàkiri, tó ń wọlé, tó ń jáde, àti gbọ́ngbọ́n àwọn olè tó lọ rob tẹ́ẹ̀rí. So ẹ láti careful gan. Alright, Aṣíwájú Babátúndé, èmi lórúkọ ńlẹ̀ yìí o, ẹ gbọ́dọ̀ bàjẹ́. Ok, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ìwọ, kí lórúkọ tiẹ̀?
Naosasa.
Osas. Ah. Láti bo?
Edo.
Ah. Edo wà ń bí. Ah, ah. I know a couple of Edo people. Ǹjẹ́ wọ́n ti gbọ́ pé ọ̀rọ̀ yẹn tó wà láàrin Isoko àti Urhobo, Edo ni? Ó mọ̀. Ah, Edo ló tẹ Urhobo dó.
Isoko ló tẹ̀rọ bòdò.
Ẹ kò yẹ ọmọdé ni ọmọdé, but just be a good girl, okay? Be a good ambassador of Edo people.
Yes, sir.
All right?
Yes, sir.
Tàbí ni ilé ìjọ Christine tiẹ̀.
Kíkẹ́ lọmọ lórúkọ tèmi.
Ọmọlúàbí ni.
Ẹ ọmọ tiwa lélẹ̀, ẹ tiwantiwa.
Ọmọlúàbí àwọn Yorùbá, má bàjẹ́ o.
Mi ò lè bàjẹ́ sà, torí mi ò bàjẹ́.
Kò gbọdọ̀ bàjẹ́ o. Ẹ kò yà sọmọ dáadáa.
Chairman, ó máa cooperate.
Ẹ má worry, boss. Díẹ̀díẹ̀ ni, ó máa change.
Àwọn tí wọn tí mo gbọ́ ni pé àwọn olóṣó ilé wọn ní policy. Ẹ olóṣó tó ní policy wo, whatever tó bá jíjẹ́ tẹ́lẹ̀, àpò ara ènìyàn o. Ní tó bá kà débi, àpò ara ènìyàn níbí wọ́n àṣìṣe ni, má bàbẹ̀ jẹ́ o. Alright, olóṣó tó ní policy ìyẹn lèmi tó wá gbọ́ rí o. Mo manager bá mi wá nǹkan fún wọn kí wọ́n mú on the house.
Get out now.
Thank you, sir.
That's it. All right. Wọ́n ti ní kí n kó fún yín. Mo máa kó fún yín gan. Ẹ jẹ́ síbẹ̀ bẹ́ẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ọlọ́run á fún yín lálàáfíà.
Àti ẹ̀dùpẹ́ bó ti ń yàtọ̀. Àmọ́ nǹkan tó kúkú ń ṣe yín kò dàbí ojú egbò. Tábà sọ pé bóyá máa máa wò ó ti ń padé díẹ̀díẹ̀, kọ́lọ́run ṣàánú ni. Ọlọ́run àtúbọ̀ dáwọ́lé yín. Àmọ́ kókó nǹkan tí màá sọ fún yín ni pé tí ẹ gbọ́dọ̀ òun ni tẹ́ ẹ gbọ́dọ̀ jìnnà sí, tóun náà dẹ̀ gbọ́dọ̀ jìnnà sí, òun lògùn yín. Màámi, ìgbàgbé ló ṣe mí láti béèrè irú oúnjẹ òkèlè tẹ́ fẹ́ o.
Èyíkéyìí nínú òkèlè ni kò bá mi rà.
Ó dáa, mo dé tán. Káre ọmọ, Ọlọ́run á fún wọn lálàáfíà. Tẹ́ oògùn yẹn bí mo ṣe sọ lọ, tẹ́ ẹ gbọ́dọ̀ jìnnà sí, tóun náà dẹ̀ gbọ́dọ̀ jìnnà sí yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mọ́ mi, ṣẹ́rí tẹ́ bá ti ń pa gbogbo àwọn òfin yẹn mọ́, fast fast ní gbogbo oògùn yẹn máa sáré ṣiṣẹ́ lára yín, nǹkan yẹn á fi yín sílẹ̀. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run á fún yín lálàáfíà, ẹ ní dààmú, ìnira ò ní jẹ́ tiyín.
Oh, báwo ni ṣe wà okay? Báwo ni everything? Ẹ ṣé òun dé àwọn other branches? Ṣé òun check on them ṣá? Ẹ tọ̀tọ̀ tèmi náà wà òkè ń bí báyìí. Kò tiẹ̀ máa wá wò. A ṣẹ̀ṣẹ̀ gba contract tuntun kan. Yes, contract tó mad, tó bad, baddest ni. Yeah, Aṣíwájú Hotel. Aṣíwájú ló ní bẹ́ẹ̀. So mo ti seal agreement yẹn gan already. Mo kàn ní kí n sọ fún yín pé mi lè ṣe nǹkan lẹ́yìn ẹ̀. Má wulẹ̀ dúpẹ́, iṣẹ́ yìí ṣe wà ní. Àṣedọ́jú ogbó, àṣedọ́jú alẹ́ wà ní. So má worry, má dúpẹ́.
Bàbá tó jayé jù.
A máa jayé kú ni.
Ọkọ eré wá fún yín ni.
Eré wo ló kó wa tí mo bá ṣe tán pẹ̀lú ẹ̀ wá lọ ròyìn mi fáwọn ẹgbẹ́ ẹ̀.
Ẹ́ẹ́, mo fẹ́ ròyìn.
But you see, mi lè wá bẹ́ẹ̀ ṣeré kí n má tọ́jú ẹ o. I'm telling you. Oh, believe okay. Yọjú nùgà nù.
Kí n yọjú.
Bẹ́jú wo? Bẹ́jú wo?
Yeah! Oh my God! Owó aṣíwájú. Owó rẹ̀.
Mò ń bẹ̀ yẹn bọ̀ lápò nìyẹn.
Ah, aṣíwájú, ẹ lò mí.
Màá dẹ̀ bà ẹ́ jẹ́.
Ẹ ṣe bó ṣe wù yín. Èmi kò máa bá yín ṣeré.
O mọ̀ pé máa like games gan. Tó ti yẹ, máa blindfold ẹ̀. Ìwọ ò ní rí mi, bẹ́ẹ̀ tí mi á máa rí.
Kò jù yẹn lọ.
Ó ti tán.
Aṣíwájú, mo ti díjú.
Okay.
Mo ti díjú sẹ̀.
Okay.
Sinimá tuntun tó kọ́ ni lọ́gbọ́n. Àtọwọ́ Jùmọ̀kẹ́ ṣó láàrin. Owó tí ń sọ
Mo ti díjú o.
Owó tí ń sọ ewé di àgbàlagbà. Jẹ́ níyà lọ́wọ́, má jẹ́ níyà lọ́rùn. Kí níyà lọ́wọ́ pé ọ̀rọ̀ níṣẹ́. Ajé ògógó ní sọ, filé mi ṣe bùgbé.
Má rí mi o, tó ti
Chief, mi ò rí yín. Ah, a ní ẹ ṣe bó ṣe wù yín. Ẹ ṣe bó ṣe wù yín.
Owó ló ń jẹ́ mo bá ọ tán.
Ah, Chief.
Bàbá ta lè ṣe wò kan bọ́ sí orí mi dákun ó má jẹ́ ń jìyà.
Múra lè dé mi.
Ìyà kì í ṣe omi ọbẹ̀. Kìràkìtà mi kó má ṣe já sásán. Kí má ṣe dàbí ejò tó kọjá lórí àpáta. Kí má wáyé asán. Owó, owó, owó mo.
Ilé ìbòjú jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Sùúrù gbọ́dọ̀ lọ sọ́jà kó má ta o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọwọ́ ìwọ rọ̀.
Ní bakery, ó ti wá béèrè yín lẹ́nu. Nítorí iṣẹ́ náà ló ṣe pè yín. Àmọ́ mo ti sọ fún wọn pé ara yín mókun díẹ̀. Ó dẹ̀ máa tó ọ̀sẹ̀ kan kẹ́ tó padà wá ṣiṣẹ́.
Ó tí o ọ̀sẹ̀ kan báwo? Ah, ah, kò sọ̀rọ̀ ọ̀sẹ̀ tó ọ̀sẹ̀ kan wò. Má bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la, ara mi ti mókun.
Ẹ́ Lọ́la?
Ẹ. Ẹ.
Ah, mami, mi ì fẹ́ wàhálà fún yín o. Mi ì fẹ́ wàhálà fún yín rárá, màmí. Mo fẹ́ kẹ́ jókòó sílé kẹ́ sinmi, màá lọ ṣiṣẹ́ yẹn fúnra mi. Ẹ jẹ́ kára yín balẹ̀ dáadáa.
Ara mi ti ṣe dáadáa dáadáa dáadáa. Ah, máa jẹun, orí pé mò ń jẹun, ṣé bó rí pé mò ń jẹun, orí bí ṣé bí ṣe jẹun tẹ́lẹ̀ rè. Ara mi ti yá, a máa ọ̀la ọ̀la à ń lọ ṣiṣẹ́.
Ṣùgbọ́n pé bẹ́ẹ̀ bá ṣe fò lọ́n ṣe máa ń sọ òkú ẹ̀.
Àwọn oníbàárà wo ló wá sí bíbáyìí tó wá gbé ọ̀rẹ́ last tó ti di wípé ó rape, kò ṣe rape báyìí? Torí kò possible kan wá sóòtẹ̀ kan wá rape.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń sọ ń bí báyìí? Ẹ jọ̀ọ́, irú ìbéèrè àgọ̀ òmùgọ̀ wo lẹ̀ ń bí mí léèrè yẹn? Wọ́n rape ọmọdé yìí, wọ́n wọlé tán, wọ́n rape ẹ̀, wọ́n tún wọ́n rape ẹ̀ nìkan o, wọ́n tún gba gbogbo owó ẹ̀, fóònù wọn tún kó gbogbo ẹ̀. Ẹ wá ní kékeré kan, ẹ jọ̀ọ́, kí lẹ̀ manage? Àbí kí lẹ̀ nípa ẹ̀ manage ń bí báyìí? Tẹ́lẹ̀ àwọn ọlọ́pàá àbí ẹ̀kọ́ wọn jọ, kò sí tí wọ́n lè ṣe anything lórí ẹ̀. Tó fi fìyà jẹ ọmọ yẹn tó rape ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ wá sọ ṣe ọ̀rọ̀ fún mi. Wọ́n lè tẹ́lẹ̀ mi, kí lè sọ fún mi náà? Kí lè sọ fún mi? Kí lè manage? Kí ni iṣẹ́ yín gan bẹ́ẹ̀? Kí lè ẹ wá gbọ́ o. Tí iná bá ń jó koríko lẹ̀, iná yẹn á dé àjà o. Ó máa dájà o.
No, kí ló fẹ́ dókè?
Ah, ó máa kàn yín ni. Torí màkànmákàn báyìí lóye nǹkan. Ó máa kàn yín.
Kí ló fẹ́ kàn ẹ́?
Á kàn yín.
Shut up! Kí ló fẹ́ kàn ẹ́? No, kí ló fẹ́ kàn wèrè náà? Ta ló fọ̀rọ̀ sí lẹ́nu tó ń pariwo tó rẹ̀ ṣe kí ta ló fún dialogue náà? Not even to my face, so that you embarrass me. Am I an incompetent fool here? Or ló tún refer sí management ṣá? Àbáwọn eléyìí já wèrè ni. No, now, are you there? Ṣé èmi mo káwọn èèyàn wá kọ́ wọ́n rè pẹ̀ ni? No, mo arrange àwọn tout wọlé àbí? Ebi bó ṣe borúkọ mi jẹ́ lójú mi ṣá. Ọlọ́run á bà orúkọ ẹ jẹ́ o. Àná ẹjọ́ ẹ̀kọ́. Is it because I'm being paid here? Torí mo ń gba salary. Ayé mi dẹ̀ better ayé yín. Kò ṣe kan tó le tó yẹn náà. Ayé mi better ayé yín.
Manager.
Manager wo irun bọ̀kọ́lẹ̀ fàlà tẹ̀kọ́? What nonsense?
But ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́ now, manager. At least ká ní chairman ló wà ní báyìí máa pọ́n lé náà. Chairman ló ṣàrùn mi wá. Suzy ò lè wá ẹ̀ ń bára.
Kí ló kàn mí? Ṣé ọmọ wẹ̀rẹ̀ wọ́n ni? Kí lè sọ fún mi? Ẹ wo o, ẹ gbọ́ o. Ẹ jẹ́ kí n kìlọ̀ fẹ́yìn méjèèjì. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ń bọ̀ lọ́dọ̀ yín, ó máa kàn yín. Àmọ́ àwọn girls yẹn, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Ṣé ní irun kan kò lè tú lára wa o, torí pé à ń san bills wa. Gbogbo rules and don'ts yín là ń follow. Kọ́ àbá ilé iṣẹ́ yín jẹ́ náà. Ṣé à san bills wa ni? Mo bá yín bò ó. Tọ̀ kẹ́ ṣe tíṣẹ́, ó lè máa kàn yín. Ó máa kàn yín. Suzy, Suzy, wait.
Orí ẹ̀ dàrú fọ́rọ̀ tó sọ. Kí ló sọ mi lágbàlẹ̀? Màmá ẹ̀ sọ fọ́mọ yín o. Kí ló fọ ọgbọ̀n oṣù yẹn mi mò ń bọ̀ yín náà.
Adéníkẹ́.
Àbẹ́bí kọ́ lè mọ àwọn kọ́lá fún yín lówó tẹ̀ fi jẹun ni.
Ah, ṣé àṣìṣe owó wa?
Ìpàṣẹ wa ṣiṣẹ́ ńkọ́?
Ìwọ lè fọ ilẹ̀ yìí, ẹ̀ lè fọ ilẹ̀.
Màmá sọ fún yín o. Màmá, màmá nà ọmọ yín. Màmá,
Níkẹ́. Màmá, Níkẹ́.
Màmá.
Yéè! Mo gbé ẹgbà mi.
Ìwà kẹ. Màmá.
Ẹ má bọ̀.
Màmá, ẹ má yẹ kó gbé mi ṣubú. Màmá. Yéè, mo kú o. Ara ilé. Màmá. Yéè.
Kí ló dé, màmá? Mo dáhùn.
Mami, mami, mami.
Ó ti tó, ó ti tó, ẹ ṣe sùúrù. Kí ló dé?
Mami.
Kí ló dé tẹ̀ ń jà báyìí? Kí ló ṣe? Màmá yìí dẹ̀ wà bí ẹ̀dẹ̀ jẹ́ kó máa lọ ara wọn.
Ẹ wò, ẹ ṣáà máa, ẹ ṣáà máa torí Ọlọ́run.
Kí ló dé?
Màmá, ẹ rọrọ̀ sọ.
Ó ti tó.
Ẹ rọrọ̀ sọ.
Àná ti tó.
Àìṣe bẹ̀rẹ̀ ni.
Mami.
Ẹ má wọrí, ẹ má gbowó lọ́wọ́.
Mami, ẹ jẹ́ ń dá sẹ̀ríà fọmọ yìí.
Wọ́n sori.
Mami.
Sori
Àná ti tó, àná ti tó, ó ti tó.
Tí wọ́n lù ẹ́ wà dá.
Mami.
Ó máa lù ọ́ wà.
Ọkọ̀ yẹn, èéfín yẹn ti kó sí.
Mami. Mami, ẹ mú mọ́ra ni, ṣebí mo máa ń dè mọ́ra yín ni, mami. Oh, mami. Mami, ẹ ṣe sùúrù, mami. Mami, ah, mami, oh. Mami. Mami. Mami, ẹ pẹ̀lẹ́. Mami, ẹ pẹ̀lẹ́. Mami, mami. Mami. Yeah, mami, mami. Yeah, mami, mami. Yeah, yeah, mami, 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 mami. Yeah, yeah, mami. Yeah. Mami, mami, yeah, mami o, mami, ah, mami, mami o, ará àdúgbò ẹ gbà mí.
Kí ló ṣe màmá?
Mami.
Kí ló ṣe wọ́n? Kí ló ṣe?
Ẹ bá mi wọ̀.
Kí ló ṣe màmá?
Báwo?
Kí ló ṣe màmá?
Ẹ bá wọ̀.
Kí ló ṣe wọ́n?
Ẹ bá wọ̀. Ẹ bá wọ̀.
Mama.
Ẹ bá wọ̀.
Mama.
Mami. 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 Ẹ bá mi wọ̀. Ẹ bá mi wọ̀. Yeah. Ẹ gbà mí o. Mami. Ìyá mi o. Mami o.
Mọ́mì, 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 ẹ wò mí. Ẹ wò Adéníkẹ́, mọ́mì. Mọ́mì, jọ̀ọ́ ṣàánú mi. Ṣàánú mi, mọ́mì. Mọ́mì, jọ̀ọ́. Ìwọ làlá fẹ̀yìntì mi, mọ́mì. Mọ́mì o. Mọ́mì. Mọ́mì, mọ́mì, mọ́mì. Ẹ bá mi jí. Mọ́mì.
Ohun gbogbo tó dára kọ́ ni yóò lérè. Ohun gbogbo tó lérè kọ́ ló ń gbé ní ró. Mo fẹ́ ra lé ayé gbé olọ́run sí ayé èyí kì í ṣàwà ìlọ rárá. Ìrìn àjò ẹ̀dá láyé gba sùúrù ká má torí ẹ̀dẹ́ bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Mo fẹ́ di irú, mo fẹ́ dọ́gbọ̀n yíyọ, má torí ọ̀la bọ̀lá rẹ jẹ́. Owó yẹn gangan gangan ni mo tọrọ fún. Ọjọ́ ọ̀la mi kó dára gidi gan ni. Kí n lówó lọ́wọ́ bíi ti ṣẹ̀kẹ̀rẹ̀. Mi ò bá wọn.
The job is well done. Bàtà ṣe bẹ́ẹ̀ ṣe ní ká ṣe tán. So àwọn part yẹn, wọ́n á ní kíkan náà boys mi kó lọ deliver síbẹ̀. Mo rò pé by this time wọ́n máa ti pè é.
Àwọn ti pè mí tí mo ti gbé wípé wá nìyẹn.
Wàá ṣeré bàbá.
Àtàmátàsé.
Kò sí problem.
Ó jẹ́rìí ẹ̀ náà.
Ẹ one thing tí mo fẹ́ látọwọ́ yín, ìbáàjẹ́ márùn-ún mẹ́fà lẹ́fẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ kàn máa contact mi, iṣẹ́ ẹ̀ máa lọ sí wàhálà ṣe bọ́ bàbá.
Olóòótọ́ ni.
Wàá ṣeré bàbá, Kẹ́mi Ọlágùn. Ẹ ṣẹ́rí sà, torí security reason, mo fẹ́ kẹ́kọ̀ọ́ gbé wa kó bí àwọn abọ́lẹ̀ wájú. Ṣé wàá òkè ṣá? Wàá ṣe.
Ká ṣe rere nítorí ọ̀la.
Agbára. Agbára.
Ìwọ apanilẹ́kúnjayé yàrá rántí ẹ̀san ń bọ̀, ẹni tó bá ti fi dàpá ní dandan ni kò ti fi dàrẹ́lé. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe.
Wàá lọ prepare àti ṣe photocopies fún mi.
Okay, sir.
Ó máa pọ̀.
Okay, sir.
So kó lọ gbé bí one packet of paper. Ìyẹn ló máa fi ṣe. Alright?
Okay, sir.
Now, ṣé o ní assistant ní section ẹ̀mẹ́?
Ah, sir, mo máa need o. Mo need assistant gan. Tẹ́tẹ́ rí, ẹ mọ̀ pàwọ́ láti ẹ̀mí pray fún high patronage sọ pé tẹ́rọ bá pọ̀ tán nígbà míì. Ah, ẹlòmíì àwọn ọ̀dà fún sẹ́mu bí mo ṣe ń ṣe yẹn lọ́wọ́ báyìí, ẹlòmíì tún ti béèrè àmàlà. Mo wá máa ẹ mọ̀ èmi nìkan. Ah, I will be happy. Inú mi á dùn sir tẹ́ bá tẹ́. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́ sir. Ẹ pẹ̀lẹ́ sir. Chief, Chief, ọ̀gá, ọ̀gá. Ah, ọ̀gá ẹ̀jẹ̀. Ah, tẹ́ni mo fẹ́ pè ọ̀gá. Ah, Chief o. Ah, somebody help me, ẹ jọ̀ọ́.
Pani dandan ni kò tẹ̀lé dàrẹ́lé. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́
Àwọn kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ni.
Debbie.
Ọ̀gá ni.
Chief, Chairman. Debbie.
Kí ló fún aṣíwájú jẹ?
Mi fún wọn ní ìkọ̀kọ̀ nítorí Nǹkan tó ní kí fún ọmọ bá ṣe wá yìí, for Christ's sake.
Kí wọ́n lè jẹ̀bi wọ́n àpò.
Ẹ̀jẹ̀ rí.
Èmi mọ ọ̀pọ̀lọ ni. Mo kàn pọ̀ lọ, mo kàn rí ah Chief, aṣíwájú ẹ dìde.
Ó ní lọ.
Ah, ẹ gbà mí.
Debbie.
Àkóbá lélẹ̀ yìí mi ṣe kọ́kọ́ fún aṣíwájú.
Aṣíwájú kọ́ ẹ Debbie. Mo fẹ́ pa chief fẹ́mi. Okay.
Àkóbá lélẹ̀ ìtorí Ọlọ́run.
Keep quiet, Debbie eléyìí ṣe gbé.
Bọ̀tà ó sùn ta ò ní jí mọ́, tó lólùfẹ́ ẹni àdólóògbé ẹni, sẹ́ni abẹ́fẹ́ àdẹni àbẹ̀gbé, tá ò dágbére fáyé òṣì. Ikú òdòrò, ikú òdòrò, ikú òdòrò, ikú òdòrò, ọmọ ẹni rẹ̀ lọ.
Kí ló mú yín náà? Kí ló ṣe fẹ́ pa yín?
Kòkòrò ò jẹ́ ká gbádùn obì tó gbó.
Àti wọn on tó yẹ. Ẹ ti ẹ dáhùn, kí ló ṣe yín?
Ẹyẹ ò sọ fẹ́
Ẹ no, ẹ má kì í, ẹ má kì í, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Mami ò bá báyìí tì lọ rárá rárá rárá. Ikú òdòrò. Ọba dákun rántí ọ̀rọ̀ wa jọ sọ wá. Ikú òdòrò. Ìkà níkú, ikú òdòrò. Ikú òdòrò. Ikú ò jẹ́ òjèrè iṣẹ́ rere tó ṣe sílẹ̀. Ikú òdòrò.
Ilé ayé mi ṣe rí nìyẹn. Ó ga o. So gbogbo nǹkan báyìí ló ti pass through láyé ẹ̀. Ah, lágbára o.
Kò sẹ́ni tí ò ní bad experience. Ó gbá lójú wa ti rí tó mẹ́. Ṣé mi ṣàlàyé fún yín ni? Nígbà tí mo wà kékeré ni popsi mi ti kú. Popsi mi ní ìdá tí remarry. Ọkọ tó wá fẹ́ báyìí, ọmọ méjì náà ni. Àtọkọ mọ́mì mi àtọmọ wọn náà ń ṣe bẹ̀ ṣe bẹ̀ fún mi tó ń ba bẹ̀ jẹ́. For good 3 years náà fi ṣe gbogbo nǹkan tó ń ṣe. Àti mo pé 18 mi ní choice, mo ní ìdá tí sá kúrò nílé ni. Bí tí mo ti ń rìnrìn àrè káàkiri, tíṣà kan ni mo pàdé tó fi mú mi tó rán mi lọ school. Láyé mi fi wá dà báyìí. Ó tó ṣẹ̀ di pé mo join wọn.
Ó ga o. But ẹni sùúrù náà. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ó ṣàníbi tí mo ti mú wọ̀ fúnra rẹ̀. No, ó ń claim pé ó kàwé, ó lọ sí yunifásitì. Why tó o fi dúró níbẹ̀? Ṣebí lẹ́nu ìwé tó lóò ka yẹn tó rí iṣẹ́ mo fi wá pick ẹ̀. Bẹ́ẹ̀ ni mo ṣe mú wọ̀ náà àti wọ́ fúnra rẹ̀. Gbogbo yín ni mo help now. Mi mọ yín, mi mọ ẹ tó ṣu yín now. Mo dẹ̀ ràn yín lọ́wọ́. Mo mú yín wá sínú agbègbè àlàyé. Gbogbo yín lẹ ti túṣọ, tẹ ti dùn, tẹ ti wà òkè. Àwa mú yàn tuntun mọ́tò yẹ kẹ ṣúgà ẹ, kẹ súnmọ́, kẹ hug ẹ, kẹ welcome ẹ. Ah, má bá yín jà o. Wọ́n káàbọ̀ sáàrin wa. Ó ti rí agbo wa tán, ó ti rí wa tán. Tó bá ti fọwọ́ síbi tó wọ́n ń gbé, you are welcome. Àmọ́ tó bá ti ṣe báyìí, àwọn máa lé ẹ dànù ni. So get. So ẹ̀yin méjèèjì, ẹ welcome wọn, kẹjọ ẹ bára yín sọ̀rọ̀, ẹ súnmọ́, ẹ dẹ̀ ń wo, ẹ súnmọ́ kẹ bá sọ̀rọ̀ náà.
Hey, yeah, it's a pity, but kí la fẹ́ ṣe? A ní choice aláti gbà wọ́n ni.
Anyway, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu olórí yẹn. Gbogbo ilé tẹ kàn àkàpọ̀ bí àlùbọ́sà elépo tẹ dìbìrì wá orí sí i. Package kẹ kọjá jáde kẹ polówó. Àwọn alálùbáríkà wà níta tó fẹ́ rajà sọ́ọ̀ ẹ jára yín.
Ẹ mú wọlé kẹ́kù freshen up. Mo ti wọ àwọn sizes yín, kò sí ìtòlè wọ̀ láàrin aṣọ yín bẹ́ẹ̀. So màá wọlé nsìn, má bẹ́ẹ̀ máṣọ mélòó kan kí wọ́n náà múra kó package yìí tó dára lẹ̀ tó ṣojú papọ̀ yìí, kó múra kó tún ọjà ṣe. Ẹ mú wọlé.
Ẹ ra sà.
Ẹ rárá o, ẹ fẹ́.
Ẹ dá mi mọ̀ wọ́n ni.
Níbo síbo láti jọ o?
Ọ̀gá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ṣe báyìí fún mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wò ìjọba lẹ̀ mi.
Kí ni ìjọba lẹ̀, kí ni wàhálà láti jọ yìí?
Ọ̀gá, ó yẹ kẹ́yìn náà understand.
Kí ni understand kí ni láti bo sí bo?
Ok, ọ̀gá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Ṣé rí ẹ̀ẹ̀kan tí mi fi yọjú wá kówó fún yín yẹn? Ṣé rí ẹ̀fọ́rí kan ló mú mi, ẹ̀fọ́rí yẹn ṣe lórí yẹn kàn ń sọ mi, bó ṣe ń sọ mi, ó ló jẹ́ kí n miss ọjọ́ kan yẹn. Ẹ dẹ̀ mọ̀ wípé láti ilẹ̀ bí mo ṣe tiraka tí mo fi san 560,000 yẹn, so 40,000 dẹ̀ ló kù, màá san, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Irọ́ o, ìyẹn ò ṣe, kò possible mọ́ láti gbà wo sí gbà wo tí mo ti ń retí owó tí mi dẹ̀ mo ti fẹ́ lòmíì kí n sí o máa.
Ẹ ti fẹ́ yàn kì.
Mo ti fún yankí tó bá dé ń sí ẹlòmíì máa gbé tó bá pẹ́ bí n sí.
Ẹ jọ̀ọ́.
Àwọn mo tẹ̀ jẹ́rìí àwọn tí mo fi sádùúgbò nǹkan kò gbọ́dọ̀ ṣe nàpẹ́pù yẹn bí tó wà.
Mi pẹ̀ ti gbé fẹ́ lómi, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ọ̀gá, ẹ má bà mí láyé jẹ́. Torí 40,000. Èmi ò ní kúrò níbí o, mi ní kúrò níbí o. Àṣọ gbogbo iṣẹ́ tí mo ṣe láti ẹjọ́ yìí sára.
Bó tilẹ̀ wù ká jìyà tó, ká mú sùúrù, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀la yẹn dandan ni á dára, báwo bá sì pọ̀jù nínú ayé. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà ó yára pa ni. Owó ló ṣe kókó. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà ó yára pa ni. Mo fẹ́ lówó, mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà ó yára pa ni. Bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, kéékèèké á gorí ẹni, bẹ́kún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀, sùúrù tó lọ́jọ́ là ní. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń
Ṣé mo
Kí mo sọ fún ẹ wípé tá a bá pàdé ní club lálẹ́, à lè sort everything. Bí ẹ máa approve, kò sí problem. Àwọn tí turag yẹn, kò sí problem nípa yẹn. But àwọn electrogas yẹn, ṣé ká sì ní kíní pẹ̀lú àwọn náà? Okay. All right. Thank you very much. Okay, ṣé mo dúpẹ́. Okay. Táwa ti kó níbẹ̀. Ló jẹ́ mọ̀ pé ìwọ náà lè jẹ́ èèyàn.
Èmi?
Bẹ́ẹ̀ni, tí wàá lówó lọ́wọ́, tí wàá là, tí wàá lù.
Bí báwo?
Kódà àwọn mọ́tò tó tún tóbi ju àwọn eléyìí lọ, ìwọ náà wàá máa fi ṣẹ̀ṣẹ̀ rìn. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ jẹ ẹyin orí àpáta kò ní wẹnu àáké. Ṣé o láyà?
Mo láyà, mo láyà.
Ó dá ẹ lójú, o láyà?
Mo láyà, mo láyà. Mo láyà. Mo láyà. Mo láyà. Irú àlá wo?
Yorùbá atọ́nà làlá jẹ́. Definitely tó fi yọjú sẹ́yẹ lójú àlá yẹn, ó ní nǹkan tó fẹ́ gbé sẹ́nu láìfẹ́ mi àti ẹnìyẹn lẹ́yìn pé ká wá, ká rí, ká sọ fún pé aláyà.
Ó mì pé kí n lọ bá.
Ká jọ lọ bá.
Èmi ni mo lálàá.
Ẹ à tó bá kọ́lé tí n bá jíṣò, tó bá ya wèrè sẹ́mi nígbé ẹni aláyà, àjọ máa lọ sọ fún pé aláyà. Woru ẹ̀ ń tà ń sọ yìí, smallest boy ni, kò lè tó èmi àti ẹ lọ́jọ́ orí níjọ́ G-Wagon, níjọ́ Rain Sport, níjọ́ ẹ̀là, níjọ́ cross store.
In a nutshell, ó fẹ́ ká lọ bá.
A máa lọ bá ni o, a máa lọ bá ni. Kó kọ́ èmi àti ẹ̀bọ́n ṣe ń pẹja, kó má fún wa lẹ́jà jẹ, kó kọ́ wa káwọn náà lè make ẹ̀. Èmi ti truck kiri with my master's degree, ìwọ náà ń nu windscreen kiri, yóò la fẹ́ ṣe yẹn dà.
Ètò àmọ́ tó bá wá jẹ́ pé àlá padà gọ̀ ńkọ́?
Àlá ò lè gọ̀. There is no crime in trying. Báwo la ṣe fẹ́ rí gangan? Báwo la ṣe fẹ́ rí?
Báyọ̀ ọmọ Àṣàbí, Ọlárẹ̀wájú ọmọ Àdùkẹ́. Ṣé bí mo sọ fún ọ pé ṣé o láyà?
Bẹ́ẹ̀ni sá, lójú àlá lẹ ti béèrè sá.
Ọjọ́ orí kọ́ làgbà, àṣírí ayé lórí yẹn. Ó kàn wù mí lọ́kàn láti yí ayé yín padà ni.
Ẹ ṣeun sá.
Àbádúpẹ́ sá.
Torí pé mo rí pé ìyà ń jẹ yín.
Gan-an.
Mo rí pé ẹ ti bá òṣì àti ìṣẹ́ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Bàjẹ́ bàjẹ́.
Ṣùgbọ́n lẹ́yìn àyà níní, ẹ tún gbọ́dọ̀ gbọ́ ìkìlọ̀ kẹ́ tẹ̀lé ìkìlọ̀.
Àwa láyà, anígboyà, àdẹ̀sítọ́ láti tẹ̀lé kìlọ̀.
Nítorí wípé tẹ́ ẹ bá tẹ̀lé ìkìlọ̀, gẹ́gẹ́ bí àwọn ẹni àná, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn burú jáì.
Ẹ sà, kò ní ṣẹlẹ̀ sáwà torí pé àwa láyà, àdẹ̀sítọ́ láti tẹ̀lé kìlọ̀.
Ọ̀rọ̀ dá lẹ́nu tiẹ̀, ṣùgbọ́n ìwọ ọmọ òjò ni ọ́. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ sọ fún ẹ, mo béèrè lọ́wọ́ rẹ pé ṣé o láyà, ó dá mi lóhùn ló láyà.
Ó láyà.
Mo ti láyà, mo ti láyà.
Ó láyà, ó láyà.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, àjọ rìnrìn àjò. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ẹ ó dolówó, ẹ ó dọlọ́lá tí mò ń pariwo. Ibi báyìí kọ́ mo gbówó sí o. Ẹ Tàbí ẹ ṣetán.
Ìlú wo ló ń lọ?
A ti ṣetán, a ti ṣetán.
Ẹ ti ṣetán. Ẹ ká tó lọ, ẹ yẹ kí n rẹ̀. Ara ènìyàn o.
Ògbẹ́ ògbẹ́ mi.
Ara ènìyàn o.
Aláyà.
Mo ti béèrè lọ́wọ́ yín pé ṣe ẹ láyà. Ó yẹ ẹgbẹ́ ẹgbẹ́ kẹ́mu.
Mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe, sùúrù ló gbà mọ́, àfọwọ́fà ó yára pa ni. Mo fẹ́ lówó, mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe, sùúrù ló gbà mọ́, àfọwọ́fà ó yára pa ni. Bó tilẹ̀ wù ká jìyà tó, ká mú sùúrù, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀la yẹn dandan ni á dára, báwo bá sì kànjú nínú ayé. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe, sùúrù ló gbà ó, àfọwọ́fà ó yára pa ni.
Small but mighty.
Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe.
Ó kéré jowó ẹ̀ lọ.
Honourable Jayola, Chief Ọláìwọlá, small but mighty.
Ó kéré jowó ẹ̀ lọ.
Mo fẹ́ present àwọn new members wa fún yín. Wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ and we have certified them. Àti yẹ̀ wọ́n wò, àrí pé wọ́n wà competent, wọ́n qualify láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Small Body Big Engine ó kéré jọ̀wọ́ ẹ̀ lọ. Wọ́n ní òṣì àti ìṣẹ́ ti sú àwọn, wọ́n láwọn ò fẹ́ jìyà mọ́, wọ́n láwọn fẹ́ jọrọ̀. Ẹni tá a bá bá lábà òun ni bàbá. Àwọn aṣíwájú yín rèé, àwọn tó ti tẹ̀bí báyìí kẹ́ tó tẹ̀bí, àwọn tó ti ń fi aṣẹ́ mu omi kẹ́yìn tó gbóòórùn bíbáyìí rárá. My honourable, the rules and regulation of this fraternity, ẹ bá mi ṣàlàyé fún wọn.
Small but mighty.
Ó kéré jowó ẹ̀ lọ.
Small but mighty.
Ó kéré jowó ẹ̀ lọ.
Ìlú tí ó sófin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Òfin kìíní, gbogbo owó tọmọ ẹgbẹ́ bá gbé jáde, ó gbọ́dọ̀ ná tán jọ́nà, kò sówó ànákù. Tó bá kù ₦50 nínú 50 million, ọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ ná tán. Tọmọ ẹgbẹ́ bá gbé owó náà padà wálé, akúbájá ṣe ń kú tóun ti kúrò ní. Small but mighty.
Ó kéré jowó ẹ̀ lọ.
Ó ní kéré jowó ẹ̀ lọ.
Chief, talk.
Small but mighty.
Ó kéré jowó ẹ̀ lọ.
Mo lérò pé wọ́n ti ka ìkìlọ̀ yẹn níbi tí mo ti gbọ́. I implore you guys to make sure you abide by the rules.
Hello. Yàrá kúrọ̀lẹ́. Yeah, mo wà okay. Yes. Ah no, mi ò ní lè wá. No, ẹ má bother, ẹ má wá gbé mi. Okay, màá gbé cab. Ẹ cab. Ẹ send address, ẹ send address.
Through WhatsApp. All right. I'll be expecting. All right.
Alpha.
Okay.
Ṣé ó lóun fẹ́ wá gbé ẹ ni?
Ó lóun fẹ́ wá mi, òun sọ pé.
Sórí mo like bó ṣe kíkan lẹ́yìn o, pé kó má wàá gbé ẹ. Má dá wọn lóhùn o, ẹ má jẹ́ kí anybody máa gbé yín bíbá ẹ mọ́ o. Ó lọ ṣì làwọn guys yẹn, olófo ló pọ̀ jù nínú wọn. Wọ́n yẹn máa gbéyàn lọ́tọ̀ ní dáyàn padà ní oríṣiríṣi ló dẹ̀ ń ṣẹlẹ̀ nowadays o. Ah, can you imagine? Mo fẹ́ wá gbé ẹ lóru yìí. Akọ̀gbẹ́ akọ̀gbẹ́ lọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ́ ìbọn ti ń ṣerú ẹ̀. Wo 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 sórí. Anywhere tá a bá ti fẹ́ lọ, àwọn la máa lọ fúnra wa ń sìn. Ṣó ti yẹ? Wọn ò ní máa wá gbé wa mọ́. At least ibi tá à ń lọ yẹn ká tiẹ̀ kọ́kọ́ wo bẹ̀ báyìí ká tó wọlé. Ìjà wà ìjà ò sí, always guide ni. Ah, tó bá tiẹ̀ fẹ́ lọ síbì kan gan sí, ó máa lọ bí ìgbà tó ń lọ sójú ogun ni wọ́n gan, ó máa dira pa ni pé sẹ́ anything wọn ò lè fi mí ṣe anything ní bíbá ilé ẹ̀ náà. Wàá dẹ̀ ti ń débẹ̀ first pé ó máa gbowó ẹ̀.
Kí ni? Ikú? Níbo ni? Ah, ah, ayé mi o. Mo mọ̀ bẹ́ẹ̀. Ah, yé, lẹ́sìn.
Kí ló ṣe Blessing?
Wọ́n ní wọ́n kò pè ní junction. What? Wọ́n ló ti kú síbẹ̀.
Ta ló kú? Ta ló kú? Ta ló kú?
Wọ́n ní Blessing ti kú sí junction.
Hey, God. Ibo ló lọ? Who carry am comot yesterday? Ibo ló lọ báyìí?
Ẹwà mi ló dára jùlọ ló bá tán. Ṣùtàn ṣùtàn àṣebàjẹ́ ayé oṣù tán. Ikú ń jọ gẹ̀dẹ̀ ikú rẹ̀ dín. Ṣó ti gbàgbé pé owó tòde ló ń pa ní ṣọ́tàn. Ṣùtàn ṣùtàn àṣebàjẹ́ ayé oṣù tán.
Ọ̀túnba, ṣé wọ́n okay?
Well, Mo wà.
Ẹ̀hẹ̀n. Adédìkẹ́ ni ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín. So, Níkẹ́, Ọ̀túnba.
Ọ̀túnba Adébáyọ̀ by name.
I'm Adenike.
Ẹ ṣe bí Ọ̀túnba.
Yeah.
Ṣé inú gbogbo àwọn ọ̀rẹ́ tí mo ní, tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé mo ní àwọn ọ̀rẹ́ tí mo ní lọ́wọ́. Àmọ́ lady yìí ni ó mọ̀ tí mo lè fọwọ́ tọ́ka sí pé ó wà responsible jù láàrin gbogbo wọn. So mo fẹ́ kẹ́ ẹ tọ́jú Ọ̀túnba. Oyè yín, ojú mi ó dojú yín o.
No problem.
Ẹ take care o.
All right.
Níkẹ́, take ṣùgbọ́n.
All right, take care. Ó ṣé. Adéníkẹ́.
Yes.
Bí ọ̀rẹ́ ẹ ṣe sọ, ó ní nínú gbogbo àwọn ọ̀rẹ́ òun, ìwọ nìkan lòun ń rí ipò ṣọmọlúàbí. Tí wọn náà bá dẹ̀ wò mí náà dáadáa, mi ò bàjẹ́ lọ́mọkùnrin. Èmi náà ṣọmọlúàbí níwọ̀nba. Tí wàá wò ó lọ́nà kan, Adéníkẹ́ Adébáyọ̀. Ẹ́ torí pé ó ní tọ́lọ́run fi ṣe. Láàrin nǹkan máa ń ṣẹlẹ̀ o. Àbúrò nígbà táwọn èèyàn sanwó iṣẹ́ tí wọ́n tiẹ̀ wá padà wẹ́yìn wò, wọ́n tiẹ̀ pè pé à báwo dẹ̀ lọ̀rọ̀ iṣẹ́ o, báwo ni o, wọ́n kàn sanwó. À wo bóyá ká tọwọ́ bo ká máa náwó lọ o.
Ẹ́ Báyọ̀.
Yes.
Tọwọ́ bowó lówó.
Kí ló fi ń ṣe èèyàn?
Báyọ̀, ó mà láyà o. So ìṣẹ́ ló jẹ́ kó yojo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Owó ti dé sí àyẹ́ ti kí gbangba. Contract àti execute. Ká kọ́wọ́ bowó yẹn.
Wo ọ̀rẹ́, àwọn ẹni yìí nǹkan tèmi ń wò ni pé wọ́n ti gbàgbé owó yìí. Jẹ́ ká ná owó yìí. Èmi tiẹ̀ ń wò bóyá kí a tiẹ̀ lọ sọ́jà kọ́ lọ ká lọ ra G-Wagon.
A kàn ń sọ náà ni owó mélòó náà ni wọ́n ti ń send tó jẹ́ pé wọ́n padà wẹ́yìn òun takàn takàn náà náà náà.
Now you are talking. Ah, àwọn tó kó wa tán wẹ̀yìn ẹ̀ wò ó mọ̀ bóyá wọ́n ti gbàgbé ẹ̀ ni.
Àbí.
Sweetheart.
Ah, baby, what's up?
Uncle, ẹ bá sùn. Ṣé wà?
All right, take care. So, èmi tiẹ̀ ń wò pé bóyá ká fi G-Wagon ká fi.
Níbo kí G-Wagon kí ni? Ta ni ẹ?
Èrè tí wọ́n rí kí ló jọ lójú ẹ̀?
Tó bá tiẹ̀ máa ní girlfriend, ṣé ó yẹ kó máa gbé pẹ̀lú ẹ̀? Ṣé ó ti gbàgbé ni? Tó bá lọ lóòrùn ẹ̀ lọ́wọ́ ńkọ́?
Oh, is that what you are thinking about? Now, ṣo fẹ́ gbọ́? Ṣo fẹ́ gbọ́ rẹ̀? Ó ti lóyún.
Ó yẹ kí ni?
Ó ti lóyún.
Kí ló ń sọ yìí? Ọ̀rọ̀ ṣé òun ló ń sọ lẹ́ẹ̀kẹ́ òṣì? Ọ̀rọ̀ ìyàwó ló ń sọ lẹ́ẹ̀kẹ́?
Bring down your voice.
Kí ló ń sọ?
Ti pariwo.
Àbí kí ló sọ? Ṣó ṣẹ̀ṣẹ̀ lówó ẹ̀?
Ṣó ti gbàgbé small but mighty ni ó ti gbàgbé kìlọ̀ ìkìlọ̀. Small but mighty. Small but mighty.
Láàrin, farabalẹ̀. Ṣòro tí èèyàn bá pa igun, tó bá jẹ igun, tí ò bá sọ fẹ́ nìkan, kò sí ṣòro. Àmọ́ tí èèyàn bá pa igun, tó jẹ igun, tó ń rò fàyè, ìgbà yẹn ni ìṣòro wà o. If you can keep this secret, tó bá lè keep secret yìí, tó jẹ́ kí small but mighty gbọ́, kò sí ṣòro. Àmọ́ tó bá lè jẹ́ kí small but mighty gbọ́, ibẹ̀ lógún ti wà.
Ṣé mo kó wá spiritual?
Forget about spiritualism. Remember you are a brother. Rántí ìpilẹ̀ṣẹ̀ mi àti ẹ̀. Rántí bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe jọ bá ṣe jọ bẹ̀rẹ̀. Ṣòro tí o bá lè keep secret yìí, mo nígbàgbọ́ pé kò sí ṣòro. Àmọ́ if you can keep the secret, ibẹ̀ gangan ló ti bẹ̀rẹ̀. Ṣé o mọ̀ pé kò ní dáa lóòótọ́ àti lówó já, kò ní dáa kí àkútàn kó má sẹ́ni tó máa jogún wa.
Tó bá ti mọ̀ wípé kò ní sí wàhálà, èmi Ọlárẹ̀wájú ọmọ Àdùkẹ́, mo mọ̀ dá ẹ lójú pé kò ní tí ẹ lọ́mọ jábọ̀ wà kó sí ẹ lọ́wọ́.
Ọlárẹ̀wájú ọmọ Àdùkẹ́, I know you are a brother and try to be a brother indeed.
I'll try.
Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Sùúrù ló gbà hàn, àfọwọ́fà ń yára pani.
Man, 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 man. Yeah, man. Hey, sweetheart.
Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe.
Ṣé kìí ṣe
Sùúrù ló gbà hàn, àfọwọ́fà ń yára pani.
Ó ń gbọ́.
Bó tilẹ̀ wù ká jìyà tó, ká mú sùúrù, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀la yẹn dandan ni á dára, báwo bá ti kánjú nínú ayé. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Sùúrù ló gbà hàn, àfọwọ́fà ń yára pani. Owó ló ṣe kókó. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ń ṣe. Sùúrù ló gbà hàn, àfọwọ́fà ń yára pani.
Láre ṣe mí ní Ó ń ṣe mí ní kàyéfì. Ìdí ètùtù ló wà tí kú lọ ká mọ́ bẹ́ẹ̀. Kí ló lè farú ẹ̀?
Adébáyọ̀.
Mo dáhùn.
Ìwọ ló pa Láre.
Èmi, small but mighty, èmi.
Ọ̀dàlẹ̀ ni ẹ̀.
Kí ni mo ṣe?
Ẹni bá dalẹ̀, ó máa ń balẹ̀ lọ ni. Ṣé wàá sọ pé o mọ̀ wípé nínú ẹgbẹ́ small but mighty, ọmọ ẹgbẹ́ kankan ò gbọ́dọ̀ bóbìnrin sùn débi pé yóò fún lóyún? Ó wá fún obìnrin lóyún, ó wá gọ sẹ́yìn kankan. Láre náà wá ń bá ẹ dáwọ́ borọ́. Ah! Ah! Ó dùn mí pé ikú tó kọ́kọ́ wọlé, Láre tó bá ẹ fọwọ́ borọ́ ní kú mú lọ. Wá gbọ́ mi o, ìjì tó jà tó káṣọ lórí ikọ̀, ẹni tó fi tiẹ̀ kọ́rùn kó má ṣàfihàn. Bó o ṣe ń jáde lọ báyìí, ọmọbìnrin tó fún lóyún tó gbé pamọ́, lọ fọwọ́ ara rẹ pa, gbá ẹ̀mí lẹ́nu ẹ̀ kí n tó burú.
Come on, don't bring that. Gbá ẹ̀mí lẹ́nu ta ni? No, small but mighty, gbá ẹ̀mí lẹ́nu ta ni? Drop it. Ah, okay, nítorí pé mo ti belong, mi ò gbọ́dọ̀ fóbìnrin lóyún. Torí pé mo ti belong, mi ò gbọ́dọ̀ bímọ. Torí pé mo ti belong, mo gbọ́dọ̀ dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Small but mighty, irọ́ ló pa. Ah ah, irọ́ ló pa. Jẹ́ kí kíní kan máa yẹ small but mighty. O ò lè ṣe anything. You can't do more than a dead rat. Kò sí nǹkan tó lè ṣe fún èmi o. Èmi lèmi sọ bẹ́ẹ̀ fún ẹ. Wá jẹ́ kí kíní kan máa yí ẹ báyìí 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 báyìí. Bó o ṣe ní agbára, bó o ṣe lówó, tó o mọ̀ ọ̀yàn, tó o ní everything, lèmi náà lówó tí mo lágbára tí mo dẹ̀ mọ̀ ọ̀yàn. You can't do more than a dead rat. Mo dẹ́ lóhùn.
Èmi small but mighty.
You can't do more than a dead rat.
Ló ń gbó lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ẹbọra ńlá tó ń ké nígbó tí ilé ń mì jìjì. Orísun ọ̀rọ̀ rẹ. Mo gbẹ́ ẹ lẹ́yìn tán. O fẹ́ fẹ́ yín gé mi jẹ.
Ọ̀túnba Adébáyọ̀, àbí kí ni wọ́n pè é? Wọ́n bẹ́ẹ̀ sọ nísìnyí. Ó mọ nǹkan tó wà nínú ẹgbẹ́ yìí.
Ó dẹ̀ mọ rules and regulations tó ń guide wa. Why would you do this? Kí ló dé tó commit taboo tó pọ̀ tó yìí? Wọ́n mọ̀ gbà tó yẹ pé time ló yẹ ká ṣe báyìí, time ló yẹ ká ṣe báyìí. Ìwọ wá fipò gbọ́n. Ìwọ lọ fún èèyàn lóyún pamọ́ without the consent. Ìwọ wá fipò lè jẹ lọ. You are lying. And you know the better. Èmi mò ń sọ̀rọ̀ tó ń wò mí àbí? You are looking straight into my eye. Chief Ọláyíwọlá, ṣé tún lè buttress more to what I've said? In fact,
Ọ̀túnba Adébáyọ̀, wàá rí pé mi ò sọ̀rọ̀ látàárọ̀. Kò ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀, but inú ẹ̀ ń bí mi. Àánú ẹ̀ dẹ̀ tún ṣe mí pẹ̀lú, nítorí wípé àtijọ́ jẹ àtijọ́ mu, wọ́n bá ẹ sọ olóògbọ́. Ní ìgbà tí wàhálà náà bá dé tán pẹ̀lú ẹ, ìwọ nìkan ló máa máa take care. Alright?
Ẹ má joyè àsọ̀rọ̀ má gbèsè. Èmi rò pé gbà tẹ́ dé, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lérí tẹ́ ń léka tẹ́ ń ṣe gbogbo ẹ̀ máa sòkè dilẹ̀. Mo wá rí i pé you can't do nada, you can't do more than a dead rat, you can't do anything. Now mo wá fẹ́ rán yín sí ẹni tó rán yín sí mi. Mo fẹ́ rán yín sí small but mighty. Ẹ jẹ́ kó yé e wípé kò sí nǹkan tó lè ṣe fún èmi o. Ṣó ti yé yín? Ẹ lọ jíṣẹ́ fọ́gà yín bẹ́ẹ̀.
Àánú ẹ ṣe mí gan. Sorry, the only thing you have to do to my help is to kill that woman and kill that baby. Tó o bá ṣe, you will regret this. Ó dọ̀run kó tó mọ̀ tán. That's all.
Má gbàgbé o, akọni ká wá bá ẹ ní.
Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà wọ́n, àfọwọ́fà ń yára pa ní. Bó tilẹ̀ wù ká jìyà tó, ká mú sùúrù, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀la yẹn dandan ni á dára.
No!
Nínú ayé.
No!
Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà wọ́n, àfọwọ́fà ń yára pa ní. Owó ló ṣe kókó. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà wọ́n, àfọwọ́fà ń yára pa ní. Ìwọ apanilẹ́kúnjayé yàrá rántí ẹ̀san ń bọ̀, ẹni tó bá ti bí dàpá ní dandan ni kò ti bí dàrẹ́lé. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà ń yára pa ní. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà ń yára pa ní.
Kò sí nǹkan. Kò sí problem ọ̀kan. Kò jẹ́ pé mo ní issue kan lórí business mi kan ni. So ìyẹn ló wá ń fún mi ní problem, so I don't know what to do about it.
It is well. Àbí inú ẹ̀ ò dùn sí pé mo lóyún ni?
My baby, kí ló dé tó ronú báyìí? Inú mi ò ṣe ní dùn yìí pé ẹni tí mo love ó lóyún fún mi. Má máa ronú bẹ́ẹ̀, kò dáa. Ṣòro, mo mú dá ẹ lójú pé kò síbi tí mi ò lè dé, kò sí ìgbésẹ̀ tí mi ò lè gbé lábẹ́ ọ̀run láti fi protect ìwọ àti oyún tó wà nínú ẹ. Because I love you so much.
Thank you very much.
Ṣé lóòótọ́ ni pé o nífẹ̀ẹ́ mi?
Yeah. Very, very.
Are you sure?
Yes.
In that case, tó bá ṣe pé lóòótọ́ ló love me, I want you to do something.
What is it?
Kiss your hubby.
Ọ̀túnba Adébáyọ̀ ti kọjá yìí. Ọ̀túnba Adébáyọ̀ ti jèwọ̀. Ó wá ń sá sẹ́yìn kankan. Ó dẹ̀ gbọ́dọ̀ fàyè sílẹ̀. Kó tó tó ọjọ́ 3, Adébáyọ̀ gbọ́dọ̀ fàyè sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Lord Small.
Chief, ìwọ ló máa lọ pa Adébáyọ̀, ìwọ ló máa pa Ọ̀túnba, kò sì gbọ́dọ̀ di ọ̀la. Ọbẹ̀ yìí dà! Yes. Oya, dídé! Lọ pa Báyọ̀. Go and kill him. Lọ pa Báyọ̀!
Baby.
Yes, dear.
Sori, mo fẹ́ bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan.
Àwọn ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ yìí, tí mo bá ṣẹ̀ ẹ́, mo fẹ́ kó dáríjì mi, mo fẹ́ kó yọ́nú sí mi, because mo ti ṣẹ̀ ẹ́ náà. Torí tí ọkọ bá fẹ́ ìyàwó ẹ̀, ó yẹ kí ọkọ àti ìyàwó kan mọ àárín ara wọn dáadáa. Àwọn nǹkan kan wà tó mọ̀ nípa mi. Èmi Adébáyọ̀, mo jẹ́ ọmọ atẹrọ̀fọ̀ dìde. Ojú pọ́n mi, ìyà jẹ mí. Nígbà tí ìyà jẹ mí dé ojú kan, ara mi ò gbà mọ́. Ní àkókò tí ìyà ń jẹ mí yìí, mo ṣe alábàápàdé àwọn ẹgbẹ́ òkùnkùn. Àwọn náà ràn mí lọ́wọ́ tèmi náà fi jẹ́ èèyàn láyé mi. Jíjẹ́ èèyàn tí mo wá jẹ́ èèyàn, wọ́n ka òfin fún mi. Nínú àwọn ìwọ̀ yẹn ni wípé mi ò gbọ́dọ̀ bá obìnrin sùn kó lóyún. Tó túmọ̀ sí pé mo ti jẹ́wọ̀. Wọ́n wá ń lépa ẹ̀mí mi báyìí. Wọ́n ń lépa ẹ̀mí mi, wọ́n ń lépa ẹ̀mí tiẹ̀ náà àti ọmọ tó wà nínú ẹ̀. Bébí mi, wọ́n á fẹ́ fi àsìkò yìí rọ̀ ẹ́. Sórí gbogbo nǹkan tó wà níbí, ìgbésí ayé mi ni. Gbogbo àkáǹtì mi, ibi tí mo lówó sí, gbogbo báǹkì tí mò ń lò, gbogbo ẹ̀ ló wà níbí. Gbogbo òwe ilé tí mo kọ́ àti àwọn ilé iṣẹ́ mi, òun ló wà níbí báyìí. Ó ti tó ẹ dá nǹkan tó bá fẹ́ dà nílé ayé ẹ, my dear. Wá sá lọ síbi tí ẹnìkankan ò ti ní lè gbúrò ẹ. Kò sí àkókò fún ẹ, tètè máa lọ. Torí pé èmi gan-an mo fẹ́ fi ìlú sílẹ̀ for a while. Ibikíbi tí n bá wà, màá máa pè ẹ́. Àbí kí n wá máa wò ẹ́ níbi tí ìwọ náà bá wà. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, tètè máa lọ. Baby, má bára jẹ́, mo fọlọ́run bẹ̀. Please try and understand me. Lọ síbi tí anybody ò ti ní lè locate ẹ. Sá pamọ́, má jẹ́ kí anybody mọ ibi tí yóò wà. Má dẹ̀ trust anybody. Please do that for me. You are free to go now. Please, please go, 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 go. There is no time.
Ògo ni fún Bàbá.
Mímọ́.
Ògo ni fún Ọmọ.
Mímọ́.
Ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Bí ó ti wà látìkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo
ayé àìnípẹ̀kun. Wá ṣẹ́gun Jésù Kristi fún èyí ìránṣẹ́ rẹ̀ láàárín ọ̀tá lọ́mọ wa. Bàbá wa ṣẹ́gun, èyí ni, èyí ni Olúwa pé bàbá yóò ṣẹ́gun ikú, wá ṣẹ́gun tòní fọ́mọ.
wa
Bàbá wa ṣẹ́gun, èyí ni, èyí ni. Bàbá Elia bàbá yóò wà pẹ̀lú wa, máa fi ránṣẹ́ rẹ̀ sílẹ̀.
wa pé
Bàbá wa ṣẹ́gun. Àmín. A ó gbóhùn àdúrà sókè fún ìránṣẹ́, a ó tọ́ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, a ó béèrè fún ìyàsímímọ́, a ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a ó sọ fún Ọlọ́run pé k'Olúwa kó ṣẹ́gun fún ìránṣẹ́ yìí. Gbogbo ogun ikú òjijì tó lè máa wá káàkiri, tó lè máa lé, èyí tó ti pa ọkọ rẹ̀, tó fẹ́ pa òun náà sínú agbára ẹ̀mí òkùnkùn, a ó sọ fún da Ọlọ́run Michael kó gé wọn sí wẹ́wẹ́. Já mẹ́ta àdúrà. Já, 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 Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa, Ọlọ́run wa, olùjọba Ọlọ́run bílẹ̀ wọ́ṣọ̀ wa, sọ̀kalẹ̀ wá, dá ìjọba rẹ̀, yà sí mímọ́, adúpẹ́ yà yàn lógo, Olúwa gbogbo ẹ̀mí kẹ́mi tó lè máa wá ẹ̀mí rẹ̀ láti pa ní orúkọ Jésù. Olúwa kó fojú wọ́n, Olúwa kó kọlù wọ́n, ẹ̀mí kíkó òjijì, ẹ̀mí gbẹ́wọ́ ikú, ìmọ̀ta lọ́sà, ìmọ̀ta lọ́sà, agbára Ọlọ́run agbẹ́ irọ́ ní orúkọ Jésù. Ọgbọ́n ọ̀rá mímọ́, kó sì kó pa àlọ́fọ́, Olúwa dúpẹ́, Jésù Olúwa wa.
Chief. Ṣetán. Ọjọ́ tójú oró bá pàdé ojú, ọjọ́ náà ni ẹwà ojú ń bàjẹ́. Ìràwé kan ò dẹ̀ kí ń dájọ́ ilẹ̀ kó sókè o.
Àbò ti gbọ́ pé àkísà tó ti dágbére àkìtàn, ṣó gbọ́ pé ẹgbẹgbẹ̀rún abẹ́rẹ́ lè stop ẹ̀ ni? It's impossible. À ń bá ẹ sọ lọ́jọ́ yẹn, ó ń bú mi, ó pè mí lọ́dẹ̀. Èyí lọ́jọ́ ẹ pé.
Olúwa, bá a ṣe ń gbàdúrà lọ, ẹ̀mí lọ sọ fún mi pé àwọn kan wà tí wọ́n ń lépa ẹ̀mí arábìnrin yìí láti dẹ̀mí ẹ̀ légbodò. A ó sọ fún Ọlọ́run, irú ènìyàn bẹ́ẹ̀, gbogbo ẹrù ibi, wàhálà, ìdààmú tí wọ́n lè gbé kalẹ̀ tó ìránṣẹ́ ẹ̀kọ́ fúnra wọn gbé. Jákun àdúrà. Já Jehova Jésù Kristi Michael mímọ́, bàbá wa, Ọlọ́run wa, ọba tó jẹ́ má ṣe bẹ̀rẹ̀, kó sọ̀kalẹ̀ wá, kó tú sílẹ̀ gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ẹ̀mí àìmọ́. Olùkóso lásán, olùkóso lòfo, ipa yóò ní káyín ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àìmọ́, gbogbo ẹ̀mí kẹ́mi tó ń wáyé kiri, ọ̀run kó dìbò wọ́, ẹ̀mí mọ́ kó kọlù wọ́, Olúwa kó pé lọ́kọ́ pé Olúwa kó pé lẹ́kẹ̀ẹ́ agbára kó pé ojú òní tì í, ẹ ó fi láyọ̀, ẹ ó sọ̀ láyọ̀. Jésù Olúwa wa. Ní ìgbà kẹta, a ó tún sọ fọlọ́ pé gbogbo agbára ẹ̀mí àjèjì nínú ìdìlọ̀ òkùnkùn tí ó lè máa lépa ẹ̀mí ìránṣẹ́ yìí, Olúwa kó gbàgbà lọ́wọ́ wọn, kí ipa yẹn máa ṣe ká ìránṣẹ́ yìí kóun náà kó sọ̀ láyọ̀.
Number two.
Small but mighty.
Obìnrin tó lóyún yẹn kò gbọ́dọ̀ wà láyé mọ́, àtòun àtọyún inú ẹ̀, torí pé tó bá bímọ yẹn sáyé, ó léwu fún wa.
Ẹ wo olórí, ẹ má dara yín láàmú. Máa pa ọmọ yẹn, máa tún pa ìyá. Ọlọ́run bá ń gbọ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí. Small but mighty, ẹrù tó jowó ẹ lọ.
You have to kill her.
Jákun àdúrà. Já Jehova Jésù Kristi Michael mímọ́, bàbá wa àtọlọ́run wa, Olúwa kó ṣẹ́gun fún yín, ẹ̀mí mọ́ kó ṣẹ́gun fún yín, ipa yóò ní ká yín, ipa tá ò ní ká yín, ìmọ̀ta dasán, ìmọ̀ta dòfo, agbára ìmọ̀ la gbé lọ, ọ̀rọ̀ Ọlọ́run la gbé sórí rẹ̀ yìí ní orúkọ Jésù Kristi. Kó ṣẹ́gun fún ọ, kó gbà ọ́ là, kó tú ọ sílẹ̀, kí àwọn kó ṣẹlẹ̀, kó lè wá dúpẹ́, kó lè ayọ́ lọ́wọ́ lógo. Ó ṣé o bàbá, ó ṣé ọmọ, ṣọlẹ̀ mi mọ́ orú ọ̀fẹ́ àṣẹ tí bàbá tí wọ́n mọ́ ó sì pàdé bàbá àṣẹ kó bà ní kọ́lẹ́ kó máa sì lọ, ojú òní tì í, ìyá máa jẹ́ máa ṣe. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje. Hallelujah, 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 hallelujah.
Àmìrà lólòlò lólò jìgì kànákànná lọmọ ẹ̀gà ìjà ń bọ̀. Àmìrà ti dé, olórí odòrí ẹ̀mú kọ́lọ́mọ ó kìlọ̀ fọ́mọ ẹ̀ ìgboro lé. Sinimá titun Àmìrà rèé o, àgbàlẹ̀tù inspirational marketer Toymax Films Holding ló gbé jáde.
Amira, the baddest woman on earth. Ẹṣin tata tẹ̀ ṣíkú. Ọmọ èèyàn rìnrìn ni ó sọnù. Kí Amira ò tó bínú sókè dilẹ̀ dájú bí agbẹ́gà àgọ́gba ọmọ pa lọ́wọ́ ọlọ́mọ dá jẹnẹjẹnẹ bọ́ máa lejò. Kó tó kí orí géńdé bọnú omi gbígbóná dà wọ́n ríboríbo. Sá jẹnẹjẹnẹ wọnú ilẹ̀. Ó ní tó ṣẹlẹ̀. Ó ní tójú ẹ̀ tìrí tó gbé ọkàn sókè rororo kọjú oró dáná ogun fún wọn yá. Sinimá titun Amira. A movie written, produced and directed by Ojo Oyèbámijí. Starred Ọdúnladé Adékọ́lá, Lékan Látúnjí, Owólabí Ibrahim Oyèbánjí, Oyèbánjí Òjó, Aishat Raji, Motúnráyọ̀ Adébáyọ̀.
Mọ̀súrù Ìjàyè Gbẹ̀mí, Ọmọlọ́lá Arómasọdún, Bello Ibrahim Sanjay, Dáre Agbẹjọ, Fèyíkẹ́mi Dàda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Amira. Action packed movie ni, suspense inú ẹ̀ yìí bóbó jù. Ó ti jáde, grab your copy now.
Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà bóyá ra pa ni. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà bóyá ra pa ni. Bó tilẹ̀ wù ká jìyà tó, ká mú sùúrù, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀la yẹn dandan ni á dára, báwo bá sì pọ̀jù nínú ayé. Mo fẹ́ lówó, mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe ohun ẹgbẹ́ mi ṣe. Sùúrù ló gbà ó, àfọwọ́fà bóyá ra pa.